Kalẹ́ ìròyìn àṣálẹ́ la máa ṣojú wọ̀nyí láti lè ṣe NTA Ìjẹ̀bú-Òde. Adétóyè Adégbèmí lórúkọ oníròyìn. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ ti fọwọ́ sí ìdásílẹ̀ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn ní ìpínlẹ̀ Ògùn gẹ́gẹ́ bí ìpinnu láti túbọ̀ gbé òfin súnmọ́ àwọn aráàlú àti láti dín ṣíṣe ìrìn àjò lọ sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ kù fún àwọn agbẹjọ́rò àti àwọn tí wọ́n fẹ̀sùn kàn. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún ló kéde ìròyìn yìí nígbà ìbẹ̀rẹ̀ ọdún òfin tuntun 2025 sí 2026 nípínlẹ̀ náà. Yẹmi Dalímọ̀ ló jábọ̀ ìròyìn. Àjọ ẹgbẹ́ Ìṣẹ̀lẹ̀ Ńlá Media Group tí kò gbọ̀kúlé ìjọba ti tún tẹnumọ́ ọ̀rọ̀ wọn lórí ìdí pàtàkì tó fi yẹ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, láìwo ti ẹlẹ́yàmẹ̀yà, ipò tàbí tẹ̀sìn wọn, láti kópa nínú ìdàgbàsókè orílẹ̀-èdè pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀, ìṣọ̀kan àti àlàáfíà. Alága ẹgbẹ́ náà, Ọmọọba Sóewu Olùsọjí, ló sọ eléyìí di mímọ̀ nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ nílùú Ìjẹ̀bú. Ìfilọ́wọ́ àṣà ló bá wọn pèsè síbẹ̀. Ẹgbẹ́ àtúpalẹ̀ ìwé náà síwájú sí i.
Nígbà tó ń bá àpapọ̀ àwọn ọmọ ẹgbẹ́ láti gúúsù ìwọ̀-oòrùn orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àwọn oníròyìn sọ̀rọ̀, olùdásílẹ̀ àjọ Ìṣẹ̀lẹ̀ Ńlá Media Group, Ọmọọba Olùsọjí Sóewu, ṣàlàyé pé lára àwọn ohun tí wọ́n dá àjọ náà sílẹ̀ fún ni láti máa wá ìṣọ̀kan, ìfẹ́ràn ara ẹni, ohun àlàáfíà tó lè mú ọ̀nà ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà. Ọmọọba Olùsọjí tún gbé oríyìn fún Ààrẹ Bọ́lá Tinubu fún àwọn ìlànà àti ètò ìdàgbàsókè tí ààrẹ gbé kalẹ̀ tó ṣe àǹfààní fún orílẹ̀-èdè yìí. Ó ṣe àfikún pé ìṣọ̀kan àwọn ènìyàn àti ìpè fún ìjọba tó dá lórí òdodo ni àfojúsùn àjọ náà.
Ìdí tí Ìṣẹ̀lẹ̀ Ńlá Media Group Foundation tó fi wà, òun ni fún ìṣọ̀kan, ìdàgbàsókè àti àlàáfíà fún orílẹ̀-èdè Nàìjíríà ní gbogbo tìbútòrò tí orílẹ̀-èdè yìí tó bá wà. Ẹgbẹ́ yìí gbọ́dọ̀ máa rí sí bí olúkúlùkù àwọn èèyàn wa lórílẹ̀-èdè yìí, pàápàá ní ilẹ̀ káàárọ̀ òjíire, nílẹ̀ Yorùbá, nílẹ̀ Oòduà, bí oníkálukú ṣe máa máa gbégbé ayé ìrọ̀rùn.
Alága àjọ náà ti ẹ̀ka Ìkòròdú, Ọ̀gbẹ́ni Kẹ́hìndé Rafiu Ọlálékan, pẹ̀lú ọmọ ẹgbẹ́ mìíràn, Ọmọ́táyọ̀ Adébáyọ̀, sọ pé ohun tó jẹ àjọ náà lógún ni ìgbé ayé gbádùn àwọn aráàlú, pàápàá àwọn tí kò rí ọwọ́ rọrí láwùjọ, àti láti gba àlàáfíà láàyè ní àwùjọ. Olórí àjọ Ìṣẹ̀lẹ̀ Ńlá Media Group rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba ní gbogbo ìpele ní ìdájú fún ìtẹ̀síwájú àti àlàáfíà àyíká fún gbogbogbò. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Ayọ̀mídé Ògúnkànbí ló ṣe àtúpalẹ̀ ìròyìn.
Èdè àìyedè tó wà láàrin àwọn olórí ilé ọba Fùsẹ́ngbùwà nílùú Ìjẹ̀bú-Òde ti bọ́nà míì yọ bí Olóyè Adédọ̀kun Ajídàgbà ṣe fi ẹ̀sùn kan Ọmọọba Abdulateef Owóyẹmí pé kìí ṣe ọmọ bíbí ilé ọba Fùsẹ́ngbùwà, tí ó sì fẹ́ kó dákẹ́ kíka ara rẹ̀ mọ́ ojúlówó ọmọ bíbí ilé ọba náà. Olóyè Adédọ̀kun Ajídàgbà ló sọ eléyìí di mímọ̀ nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní ilé Àgùsẹ̀nbí nílùú Ìjẹ̀bú-Òde, níbi tí ó ti tún ṣàlàyé pé wọ́n ti fi ẹ̀sùn kan Ọmọọba Abdulateef Owóyẹmí ní ilé ẹjọ́ gíga ní ìpínlẹ̀ Ògùn ẹ̀ka ti Ìjẹ̀bú-Òde pé kó dẹ́yìn níbi kíka ara ẹ̀ papọ̀ mọ́ ọmọ bíbí ilé ọba Fùsẹ̀ngbùwà. Anthony Gadoma péjọ síbẹ̀, ó sì jábọ̀ ìròyìn. Ẹgbẹ́ àtúpalẹ̀ náà látẹnu Michael Kadri.
Nígbà tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tó ti ilé ẹjọ́ bọ̀, Adédòkun sọ wípé ìdí tí wọ́n fi gbé ẹjọ́ náà kalẹ̀ ni láti dáwọ́ ìpera ẹni ní ohun tí a kò jẹ́ dúró èyí tí Ọ̀túnba Abdulateef Owóyẹmí ṣe, tí wọ́n sì fi ẹjọ́ náà tó ilé ẹjọ́ gíga ti Ìjẹ̀bú Òde létí ní Ọjọ́rú, ọjọ́ 17 oṣù kẹsàn-án ọdún 2025. Olórí ẹbí, Ọ̀túnba Ajídàgbà Adédòkun, ti bu ẹnu àtẹ́ lu Ọ̀túnba Owóyẹmí fún gbígbé ìgbésẹ̀ tí kò bá òfin mu nípa pípe ara rẹ̀ ní olórí ẹbí tí ó lòdì sí ìdájọ́ ilé ẹjọ́ gíga kejì ní Ìjẹ̀bú Òde níwájú adájọ́ Àṣẹnúgà. Adédòkun sọ wípé Owóyẹmí kò tán mọ́ ilé ńlá ní Àgùnṣẹ̀ǹbí, ibi tí orírun ìdílé Fùsẹ̀gbùwà ti ṣẹ̀ wá. Wọ́n wá rọ ilé ẹjọ́ láti dẹ́kun Owóyẹmí ní pípe ara rẹ̀ ní olórí ẹbí ìdílé oyè Fùsẹ̀gbùwà àti pé kí wọ́n fi agbára ìdájọ́ àsìkò yìí mú ọ̀rọ̀ náà. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Kadri Michael ní ó ṣe àtúpalẹ̀ ìròyìn.
Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ti sọ pé ilẹ̀ Nàìjíríà gbọ́dọ̀ fọwọ́ mú ìpínlẹ̀ Èkó gẹ́gẹ́ bí kókó àti àmúgbàsípò àgbà tó lè ṣí ẹnubodè àǹfààní orílẹ̀-èdè sílẹ̀ kí orílẹ̀-èdè lè ṣètò ààyè rẹ̀ pẹ̀lú àwọn agbára ààyè ṣáájú ọdún 2030. Gómìnà sọ̀rọ̀ yìí nígbà ìpàdé àkọ́kọ́ Sí ìdánilẹ́kọ̀ọ́ fún ọdún 2025 tí ilé ẹ̀kọ́ ilẹ̀ Nàìjíríà fún ìbáṣepọ̀ pẹ̀lú ilẹ̀ òkèèrè ṣètò nílùú Èkó. Joyken Apabia ló jábọ̀ ìròyìn. Ìròyìn wọn fún ti àṣẹlẹ̀ ojú ni kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lójú òpó wa Facebook, TikTok àti YouTube. Orúkọ tèmi yí padà, Adétóyè Adébíyìn. Títí dọ̀là, ó dàbọ̀.
Àgọ́ ọlọ́pàá Ìgbẹ̀bà ní ìlú Ìjẹ̀bú-Òde ti fi ìdí ìṣẹ̀lẹ̀ ẹnìkan tó sọnù múlẹ̀, ẹni tí í ṣe Ọ̀gbẹ́ni Ọlátúnjí Abdul tí orúkọ ìnagijẹ rẹ̀ ń jẹ́ Solution. Gẹ́gẹ́ bí ìròyìn tí ọmọ rẹ̀ Ọ̀gbẹ́ni Yusuf Ọlátúnjí fi tó àgọ́ ọlọ́pàá létí ní ọjọ́ 11 oṣù kẹsàn-án ọdún 2025. Ọ̀gbẹ́ni Ọlátúnjí Abdul fi ilé rẹ̀ sílẹ̀ ní ọjọ́ 10 oṣù kẹsàn-án ọdún 2025 ní déédé agogo 5:30 àárọ̀ tó lọ sí mọ́ṣáláṣí tó súnmọ́ ilé wọn tí kò sì padà dé mọ́ láti ọjọ́ náà. Wọ́n ṣe àpèjúwe Ọ̀gbẹ́ni Ọlátúnjí tó tún jẹ́ Solution gẹ́gẹ́ bí ẹni tó ga níwọ̀n ẹsẹ̀ bàtà 5, ó dúdú ní àwọ̀, kò nílà lójú, ó lè sọ Gẹ̀ẹ́sì, Yorùbá àti Haúsá dáadáa. Pẹ̀lú gbogbo ìgbìyànjú àwọn ẹbí rẹ̀, kò sí ìròyìn pàtó ní ibi tó wà. Ẹbí náà rawọ́ ẹ̀bẹ̀ sí ẹnikẹ́ni tó bá ní ìròyìn nípa rẹ̀ kí ó fi tó àwọn agbófinró létí tàbí kí ó pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: Bukky Aláùsá, 07059318968, Ọ̀gbẹ́ni Kádírì, 07069131340. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde, Blessing Adéwuyì ni ó ṣe àtúpalẹ̀.
NTA Ijebu-Ode Heritage Station, a station that updates you on latest information, news, people day-to-day activities. We promote Nigeria culture. We bring to you educative program and talk shows for young and old. We give you latest updates from the world of sports. We also bring to you updates from the entertainment world. We are the best among the rest. We are